Kábíyèsí o, the Ooni of Ife land. I so much cherish your attitude and your life, the way you behave, the way everything about you. You are a man of God, as you always say. I want to ask a question. Ṣé bàbá olórí, bàbá Ọọ̀ni of Ife, the Ọ̀jájá one of Ilé-Ifẹ̀, ṣé pé ẹ wà ní nǹkan tá a rí gbọ́ ni o, nǹkan tá à ń gbọ́ ni o, ó jẹ́ nǹkan tó yà wá lẹ́nu. Wọ́n ní bàbá, wọ́n ní Ọọ̀ni of Ife, mi ò rò pé ẹ wà ní palace níjọ́ tán ní olórí Tóbi tó lọ ṣe àṣemáṣe nínú ọjà, nínú ọjà Ilé-Ifẹ̀. Pé kí èèyàn lọ sọ́jà kó tiẹ̀, jẹ́ kí n tiẹ̀ lọ wá nǹkan tí n tiẹ̀ fẹ́ sè, or kí n ṣá lọ sọ́jà kí n lọ wá nǹkan kan tí mo fẹ́ rà. Wọ́n ní bí olórí Tóbi ṣe lọ sọ́jà nìyẹn. Bó ṣe dọ́jà, ó ná eléyìí, ó ná eléyìí, ó ná eléyìí, ó ná eléyìí. Wọ́n rí the way tí ìmú rẹ̀ pé this is olórí ọba. Olórí leléyìí, wọ́n fọwọ́ yẹn wọ̀. Ó ná eléyìí, ó ná eléyìí, ó ná eléyìí. Kò gbá ó, kò dìjà. Àfi ìgbà tó dẹ̀ fọ́ ẹni ẹlẹ́ni létí, ẹni tó, ìyá tó ń rajà lọ́wọ́ ẹ̀, tó ń nájà lọ́wọ́ ẹ̀. Bí pé I don't know. Ẹ mọ àwọn ọlọ́jà àti ọ̀rajà. Ọjà, ẹlòmíì máa sọ pé ó ṣà ní nǹkan tí wọ́n jọ máa sọ síra wọn. The next thing ni pé kó dẹ̀ gbá, ó dẹ̀ fọ́ màmá yẹn létí, àfi gbùà. Ẹ wá wòran ọjà dàrú jọ yẹn. Pé ah, kí ló ń ṣẹlẹ̀? Àbí ìyàwó kábíyèsí kọ́ leléyìí? Olórí kọ́ leléyìí? Àwọn tó mọ̀ pé olórí Tóbi leléyìí, olórí Tóbi. Before you know it, èrò bíbà. Wọ́n ṣà ṣe, ó kó rẹ̀ kúrò lọ́jà. Bí àwọn ìyá ọlọ́jà, kúkú mọ àwọn ìyá ọlọ́jà yẹn. Wọn ò fi kan, ó di ilé, bó ṣe padà sílé nìyẹn. Àwọn èrò ọjà ní, "Ẹ́, kí leléyìí? Irú kí leléyìí? Irú àrífín wo leléyìí?" Ọmọ kékeré, ọmọ, bó tí ẹ jẹ́ pé ìyàwó ọba ni. Ó dé gbójúgbóyà, ó gbá ìyá, ìyá tó tó bí ẹ létí torí pé ó nájà, kó gbá kó dìjà. Ṣé ìyẹn ló dẹ̀ fa fífọ́ etí ìyá yẹn? Torí ìyàwó president wá sọ́jà, kò sí ẹni tó lè sọ̀rọ̀ sí àbí tó lè rìn fín. Àní tó bá dẹ̀ ṣe àṣegbé ni. Níbo ló ti, irú orin ìlú wo nìyẹn? Ẹ kúkú mọ àwọn èèyàn. Bí gbogbo àwọn ìyá ọlọ́jà wọn ò fi kan pé méjì. Bí wọ́n ṣe pe meeting kíákíá. Insult yìí ti pọ̀ jù. Àbí kì í ṣe ìyàwó olórí kábíyèsí ìlú wa? Léèní la máa lọ gbé wàhálà lọ kó kábíyèsí ńbẹ. Kábíyèsí ṣá lè ní kí wọ́n na gbogbo wọn pa. Wọ́n tiẹ̀ fẹ́ nà kan, wọ́n máa gbọ́ because our kábíyèsí is an intelligent man. Bó ṣe dọ́jà, bó ṣe dé ààfin ni. Ó di bó lọ yá mi, oní kóńdó gbé kóńdó, oní kùmọ̀ gbé kùmọ̀, gbogbo weapon oríṣìíríṣìí. Pé léni yìí, nǹkan tó bá máa gbà la máa fún. Àbí kí wọ́n, gbogbo yẹn ní ìṣó nílé kábíyèsí, wọ́n dé bẹ̀ pẹ̀lú torin tí gbogbo ẹ̀. Ìbínú wọn dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ òkò sí gate kábíyèsí. Àfi gbùà, ìgbùà, oní tó máa dá yẹ̀pẹ̀, àwọn tó máa dá òkò, àwọn tó máa dá yanrìn, àwọn tó máa ṣe gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lu gbàgbú, gbàgbú ní gate kábíyèsí. Àwọn wo ni, ariwo wo nìyẹn? Bí wọ́n ṣe jáde, wọ́n ní kí wọ́n, olórí Tóbi làwọn fẹ́. Àwọn, kí ló dé? Báwo ló ṣe jẹ́ tí ẹ̀ ń wá olórí? Wọ́n ló wá sọ́jà, ló bẹ̀rẹ̀ sí ní na ìyá oníyà. Ó fẹ́ na ìyá yẹn ṣeré.
Wọ́n ní ó gbá ojú màmá yẹn tó jẹ́ pé, ah, in fact, àrífín yẹn pọ̀ jù torí pé ó ti jẹ́ ìyàwó ọba. Pé kán mú jáde, kán mú olórí Tóbi jáde. Ení lè ní jẹ́. Àwọn máa kọ́ ní ọgbọ́n tó jẹ́ pé kò ní gbàgbé ẹ̀ tó bá tún tún ayé ẹ̀ wá. Ẹ kúkú mọ àwọn èrò, àwọn èèyàn. Ah, ẹ̀rù bà kábíyèsí. Wọ́n ya wọnú, bó ṣe, ó ti ẹ̀ yà mí lẹ́nu bó ṣe wọ́n ya wọnú ààfin ọba. Ibi tó lórí, wọ́n ní Tóbi, ó tó lórí Tóbi wá lọ sá pamọ́. Wọ́n kàn sá bàlà bàlà bàlà. Wọ́n ní kó mú jáde. Kábíyèsí ní kó mú jáde, bó ṣe mú jáde ni. Àwọn èèyàn, ó ti ẹ̀, wọ́n ní ó gbé àwọn tó ń sìn, wọ́n kàn gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n rọra gbé síbí kan. Ń gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní lẹ̀ lóko. Wọ́n bu iyẹ̀pẹ̀, gbogbo iyẹ̀pẹ̀ tó gbé dání, wọ́n bù sí ní gbogbo ara. Wọ́n ná mess ẹ o. Wọ́n ná mess ẹ kì í ṣe kékeré o. Gbogbo ewé tán já láti ibi tán tí ń bọ̀, ara ẹ̀ ló rún sí o. Nínú palace ọba. Ara ẹ̀ ló ní gbogbo ẹ̀ dá, ní gbogbo ẹ̀ rún sí o. Kẹ́ máa wo embarrassment tó ń fún kábíyèsí o. Kábíyèsí tó jẹ́ pé pẹ̀lú gbogbo integrity ẹ̀. Ẹ wo àrífín tí àwọn ìyàwó kábíyèsí tó ń fún kábíyèsí. Ṣé kìí ṣe pé kábíyèsí lọ fi owó ẹ̀ lọ ra wàhálà báyìí? Ẹ́? Nǹkan tí à ń gbọ́ palace yẹn, tí a bá ní ká máa sọ, kò ṣe é sọ síta. Àwọn, wọn ò ní integrity at all. Wọn ò dẹ̀ fi ọ̀wọ̀ fún ọba. Wọn ò fi ọ̀wọ̀ fún ọba yẹn rárá rárá, wọn ò tí ẹ̀ ní bẹ̀rù ọba pẹ̀lú gbogbo mọ̀nàmọ́ná tó ń ṣe nínú palace. Ah, ó máa ṣe o. Ojú máa gbà mí tì fún àwọn people yìí o ní ààfin ọba. Ah, eléyìí lágbára o. Wọ́n ní nǹkan tí olórí Tóbi tó lọ dálẹ̀ ní kíni tó embarrass kábíyèsí, tó embarrass Ilé Ifẹ̀, tó embarrass throne tó ààfin ọba. Wọ́n ní kò sí nǹkan tó ń ṣe fún un. Irú kí leléyìí la máa pè? Ṣé pé ẹni tó bá ti jẹ́ olórí nílùú, tí wọ́n wá ní pé kó máa misbehave, kì í tí ẹ ṣe ayé, wọ́n lè misbehave, kì í ṣe ayé ta tí ẹ wá ń sìn. Ayé tó jẹ́ pé olúkálùkù ń fẹ́ kọ ìwọ̀sí, ara ń kan olúkálùkù. Ẹ rí nǹkan tó ń ṣe fún president wa, Bàbá Tinubu, ẹ rí nǹkan tó ń ṣe fún. Ní olórí kan sọ pé òun jẹun yó, ó lọ sí ọjà lọ gbá èèyàn létí. Ṣé ó dà bẹ́ẹ̀? Irú àrífín wo nìyẹn? Ṣé ó dà bẹ́ẹ̀? Kí ló jẹ yó? Kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wárú sọ́wọ́? Wọ́n fi kábíyèsí yangàn, wọ́n fi kábíyèsí, ẹni ẹlẹ́ni kẹ̀dẹ̀ ré, ó nífẹ̀ẹ́ gbogbo aráàlú, ó nífẹ̀ẹ́ everybody. Tẹ bá rìn súnmọ́ kábíyèsí yẹn, ẹ mọ̀ pé èèyàn gidi, èèyàn pàtàkì láwùjọ. Kábíyèsí is a good kábíyèsí indeed. Òun làwọn ìyàwó tí tán tí ẹ̀ ní manner. I'm sorry to say. Tán bẹ̀rẹ̀ sí ń rí kábíyèsí wa fín. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí o, torí àwọn obìnrin kan máa lọ, wọ́n ò tí è lè fi yín wọ́lẹ̀ náà. But àwọn náà fi ń wọ́lẹ̀ because wọ́n ò ní manner. Oh my God. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe, ẹ mọ bí ẹ ṣe máa bá àwọn ìyàwó yín wí, kán gbọ́n, kán fi, kẹ́ teach wọn ní lesson tán máa fi, bóyá wọ́n lè change. Bóyá wọ́n lè change. Because many, many things tá bá ní data wa gan pàápàá a lè lò tán. Ní nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin ọba yẹn. Ọ̀jájá. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe sí ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa comment ní comment section. Nǹkan tí àrífín tí olórí Tóbi tó embarrass kábíyèsí lọ́jà lénìí ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa nǹkan ṣe sí. Ẹ bá wa comment, kẹ́ dẹ̀ bá wa share, kẹ́ like ẹ. Ẹ ṣé, ẹ ṣé ń tẹ́tí sí wa. Bye.